Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ wá wò ó bí inú mummy Anna Mayowa ṣe dùn tó nígbà tí ó gba parcel, Christmas parcel, Christmas gift rather, láti ọ̀dọ̀ Alhaja Lizzy Anjorin. Wow, ọwọ́ tó bá ń fúnyàn, ó yẹ òkè òkè ló máa ń lọ. Ẹ má jẹ́ kí n gbà yín lásìkò, ẹ jẹ́ ká jọ lọ unbox a present, Christmas gift Mommy Anna Mayowa from Alhaja Lizzy Anjorin. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó ti yá o, Ṣẹpẹtẹrì máa bọ̀ o, òbò sùlẹ́lẹ́ máa bọ̀ o. Hey, ẹ gbà mí. Òbò sùlẹ́lẹ́ máa bọ̀, má lọ jábọ̀, ah, má jábọ̀. Òbò sùlẹ́lẹ́ máa bọ̀, ó ti yá o, Ṣẹpẹtẹrì máa bọ̀ o, òbò sílẹ̀ máa bọ̀ o, Ṣẹpẹtẹrì máa bọ̀ o, òbò sùlẹ́lẹ́ máa bọ̀ o. Mọ́mí Adébímpé, mo ti collect delivery mi at last. Mo collect ẹ̀ at last. Hey! Màmí jọ̀ọ́. Tí mo wá lọ, ìwọ ló máa dọ̀ mí kẹ́. Àwọn gift tẹ fún mi yìí ni níbo mo ń lọ? Where am I going? Níbo mo ń lọ ooo? Yé, wọ́n gbé, wọ́n gbé, wọ́n gbé, wọ́n dáràn. Hey! Ọmọ lódùn tó yìí tó tún wá ta lẹ́nu, ó ta lẹ́nu, ó ta lẹ́nu. Àwọn tí jilẹ̀ pampa, jilẹ̀ pampa o. Ẹ gbà mí o, mo gbé dé. Níbo? Lizzy Anjorin rèé. Lizzy Anjorin rèé. Tó bá fẹ́ raṣọ tó gbáàsì, má lọ síbi kankan o. Lizzy Anjorin Fabric, òun nìkan ló lè ṣe authentic. Hey! Ìwọ náà máa gbà mí kẹ́ ẹ. Níbo mò ń lọ? Ní ìjẹ̀mọ́ká. Ní ìmọ̀ká o, mo ti ń padà sí. Mo ti ń o. Mo ti ń, mo ti ń. Mo ti ń sínú bẹ̀ o, mo ti ń. Ah ah, where am I going? Màámi, màámi ti bà mí jẹ́ o. Where am I going? Níbo mò ń lọ? Ọ̀rọ̀ lọ. Hey! Ah. Eléyìí ló ń pè láṣọ. Aṣọ lélẹ́yìí. Ó ń ṣe àwọn wèrè tó ń taṣọ lórí social media. This is what they call aṣọ. Ah. Eléyìí máa ti wá. Eléyìí tí wàá wá gbá kíkẹ́. Ó gbá skilicious. Ah! Ayé kánsá bọ́ọ̀dù ti bàjẹ́ báyìí o. Yéè! Ẹ wò náà, ẹ wò, ẹ̀yin náà ẹ wò. Ẹ wo aṣọ alálùbáríkà. Ṣàlálùbáríkà. Àwọn ọmọ mi. Ayé mi tó yẹ. Hey, Christmas dé. Ṣọdún, ṣọdún, ṣọdún ẹ, ṣọdún ẹ o, ṣọdún ẹ. Hey, Bísí. Mo lò ń lọ. Rárá, èmi náà yẹ sí ra gold. 18 karat gold. Gold tí wọ́n gan. Invest your money in gold and in good things. Invest your money in gold. Gold tí wọ́n gan nísìn, gold tí wọ́n gan. Gold tí wọ́n gan. Wọ́n ti rí gold tí mo rà ní 162 gram. 162 gram ní gold tí mo rà ní last time yẹn. Ó ti wọ́n gan nísìn. Ó ti di èló lọ́ta gold yẹn nísìn? Gold tí wọ́n gan. Very, very expensive now. So when you have money, all you need to do is to invest in gold. Gold ti lọ sókè gan. Irú gold tí mo rà yẹn ní tí mo fi ṣe, kí lorúkọ ẹ̀ yẹn, February, is now, the gold is now times 162 gram. The gold is now nearly 16 million. The gold is now 15,872,000 now. Ẹ wo bó ṣe increase. Ẹ wo adúrú owó tí bá fẹ́ tà. Ẹ wo adúrú owó tí máa rí nínú ẹ̀. Ẹ wo adúrú gain tí máa rí nínú ẹ̀. It did not deappreciate. It appreciate. Gold máa appreciate. Do you understand? Gold tí wọ́n gan. Ìwé ilé tí mo rà ń sìn. Ẹ mọ̀ pé wọ́n ṣe kinní ẹ̀. Kò sí pàǹdà ẹ̀ níta. Èyí tí mo rà ní 6 million, 16,500,000 yẹn. Kò sí pàǹdà ẹ̀ níta. Mi ò fi postage sí o. Postage is ₦45,000. Wọ́n máa fi post ẹ̀ sí mi. Mi ì fi iye, mi ì fi sí. Iye tán tán tà gangan ni mo ṣe. And ṣé wọ́n máa tá pé èèyàn fẹ́ tà, but kò yẹ kéèyàn tà, kó máa collect ẹ̀, collect ẹ̀, collect ẹ̀, collect ẹ̀. Ó ti yẹ kó máa collect ẹ̀ jọ. Tó bá ti wá fẹ́ ṣe nǹkan fún ọmọ, tó bá ti tó time tó fẹ́ ṣe nǹkan fún ọmọ, by the time tó bá mú méjì lásán nínú ẹ̀, ọmọ yẹn, wàá kówó yẹn fọmọ yẹn kó lọ fi deposit ilé. I'm telling you, bí ọmọ ẹ fẹ́ ra lẹ́sìn, ó ti yẹ bọ́ ò fẹ́ kí ó jẹ owó púpọ̀ jù, wàá kó wàá kàn mú gold méjì péré. Tó bá lọ tà lásán, millions tó máa wà ńlẹ̀ńlẹ̀ fún ẹ. Bọ̀ máa tí tà á, ẹlòmíì máa ra gold sí, wọ́n á lọ tà yẹn, wọ́n á lọ fi rà mí. No, má ṣe bẹ́ẹ̀. Máa ṣe collection, máa collect ẹ̀, máa collect ẹ̀ jọ. I'm telling you, because tó bá di ọjọ́ iwájú, ó máa dùn ẹ́ gan pé o ra gold sí, ó wá lọ tà yẹn, tó wá lọ fi rà mí. Kò make sense, make sense. Máa collect ẹ̀ jọ, máa collect wọn jọ, máa collect wọn jọ. Ó máa díjú ni, ó bá fẹ́ fi panú ni, wàá díjú. No more buy buy of bullshit, no more buy buy of nonsense. Wàá díjú, wàá fi rà, because from yourself to yourself ni wàá díjú rà ni. Oh God, kí àwọn awọ owó aṣọ yìí kó wá gbé gold yẹn lé, wọ́n á mọ̀ pé yàn lórí, wọ́n á mọ̀ pé yàn lórí, kò ṣe ló ṣe yàn wàláì. Ah, aṣọ yìí wọ́n, aṣọ ilé wọ́n. Ah, ọmọ ìyálàyà anybody, eh, who dey zazuze, who dey, ta ló ń gbé mú ike ní mú a máa jẹ mú ẹ. Ẹ wo náà, wo nǹkan tí ìyá mi fún mi. Can you see my mommy? Hey, my mother, my mother, hey, my mother. Ìwọ náà kọ́kọ́ wọ owó ẹ̀ nà, ìyá ẹ̀ ò lè wọ láíláí tó máa fi kú. Aṣọ ìṣẹ́gì ló máa wò. Tó bá ti ṣe bẹ́ẹ̀ díẹ̀ ẹ̀, màá bẹ́ẹ̀ nẹ, màá bẹ́ẹ̀ gbélé wa, màá nà ìyá ẹ̀ pa pẹ̀lú bàbá gold sí mo báyìí. Eléyìí bá gold yẹn mu gan. Ó máa fi ṣe bẹ́ẹ̀ dé mi next year. Máa dúró de bẹ́ẹ̀ dé mi. Ah, aṣọ yìí fine. Kí ló dé? Ah, bísí, bo ló ń lọ? Where are you going? Where do you want to go? God. Where do you want to go? Where do you want to go? Where are you going? Where are you going? You want to come and sell it? You want to come and use it to sell pọ̀mọ́? Pọ̀mọ́ wá wà o. A ní pọ̀mọ́. Àti gba last pọ̀mọ́ for the year. Àti gba last one for the year. So, a ní pọ̀mọ́.